Ṣàngó ọmọ yìí kó soríire láyé o. Iwájú ọpọ́n, ẹ̀yìn ọpọ́n, ọlùmínọ̀tún, ọlọ́kànràn lòsì, àárín ọpọ́n pọ́n, ìtọ́ ọ̀run.
Àdáṣe ìjógbè ire dára sí báyìí. Ọwọ́ òsì ó sì níre ire tajé. Ọwọ́ ọ̀tún ire àìkú. Ọwọ́ òsì ẹbọ ẹlẹ́bọ. Ọwọ́ òsì sílẹ̀kùn lẹ́bọ eégún. Ọwọ́ òsì sí eégún. Ire ni òòṣà yìí wí o. Òṣòṣù bíi agbára tí ń jẹ́ mẹ́jọ. Òòṣà ló ń pèrè iṣẹ́ o. Òòṣà lọ́mọ yóò dàgbà o. Nígbà tí ń jẹ́ bẹ́ẹ̀ ìjèjì ní mo gbè ǹgbẹ́ nìkan mọ́ adáfúnlá mojú ètí ń sọmọ lòye ètí ó bùrìbùrì tí ó rí púpọ̀ lóòjọ́ ṣàgbéyàwó tàbí sọ wa rẹ̀fùrẹ̀fù oko kì í fàkórí kọjọ́ náà ṣàgbá yìí o. Wọ́n ní báyìí ṣáà ẹ̀tún kó. Owó sí ṣìdákùnró.